Hello everyone, my name is Temitope Osoba, like you already know. I want to say a very big thank you to everybody that supported me. I want to say a very big thank you to everybody that donated for me to go through my breast surgery. I want to especially thank Sister Foluke Daramola for reaching out to people. I still need your help, guys, because there's still aftercare. Please, guys.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti ṣàtìlẹ́yìn mi lórí àìsàn tí mò ń bájà lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n mo sì nílò ìrànlọ́wọ́ yín o. Ẹ má tí ì padà lẹ́yìn mi báyìí. Èmi kọ́ mo sọ eléyìí o. Gbajúmọ̀ òṣèré tíátà Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà òun ni ó sọ eléyìí lórí ọ̀rọ̀ àrùn jẹjẹrẹ eléyìí tí wọ́n dojúkọ lọ́wọ́lọ́wọ́ látàrí iṣẹ́ abẹ tí wọ́n ti ṣe fún wọn lórí àrùn jẹjẹrẹ tí ó máa ń bá àwọn obìnrin jà nípa títí ọmú yìí. Lórí ọ̀rọ̀ yìí náà ni òṣèré tíátà yìí jáde sórí ayélujára láti fẹ̀mí ìmoore hàn sí gbogbo àwọn olólùfẹ́ wọn, pàápàá jùlọ àwọn akẹgbẹ́ wọn lágbo òṣèré tíátà bíi Folúkẹ́ Dáramọ́lá, Ìyábọ̀ Òjó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí wọ́n ṣe àtìlẹ́yìn fún wọn ní àsìkò ìpọ́njú yìí. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé láìpẹ́ yìí náà ni a gbọ́ wípé òṣèrébìnrin Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà wọ́n wà ní ilé ìwòsàn níbi tí wọ́n ti ń gba ìtọ́jú, pàápàá jùlọ tí wọ́n sì fẹ́ ṣe iṣẹ́ abẹ fún wọn fún àrùn jẹjẹrẹ ti ọyàn tí àwọn olóyìnbó ń pè ní breast cancer. Látàrí ìdí èyí náà ló jẹ́ kí àwọn akẹgbẹ́ wọn kọ̀ọ̀kan, ìyẹn Alesh àti Folúkẹ́ Dáramọ́lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí wọ́n jáde sórí ayélujára tí wọ́n ké gbàǹjarè fáwọn èèyàn pé, "Ah, ẹ̀yin èèyàn wa, ẹ dákun, ẹ súnmọ́ bí ẹ bá wa dá sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀. Èèyàn tí wá gángan òun ni Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà yìí, a sì nílò ìrànlọ́wọ́ yín fún iṣẹ́ abẹ tí wọ́n fẹ́ ṣe fún àrùn jẹjẹrẹ yìí. Ẹ dákun, ẹ darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Gbogbo nǹkan tó ní kálukú bá ní, ẹ jẹ́ ká mú jáde ká fi ràn wọ́n lọ́wọ́ láti lè rí wípé wọ́n ṣe iṣẹ́ abẹ yìí fún wọn." Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe iṣẹ́ abẹ náà tán tí Ọlọ́run sì jẹ́ kó já sí ayọ̀, òun náà ni òṣèrébìnrin náà fúnra ara ẹ̀, Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, tún jáde lórí ayélujára láti fi ẹ̀mí ìmoore hàn sí gbogbo àwọn èèyàn, gbogbo àwọn olólùfẹ́ wọn tí wọ́n fi mí nìkan méjì sílẹ̀, tí wọ́n sì tì wọ́n lẹ́yìn láti lè rí wípé gbogbo ọ̀rọ̀ yìí ó ṣeé ṣe. Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ náà ni wọ́n tún dúpẹ́ lọ́wọ́ àwọn akẹgbẹ́ wọn náà tí wọ́n jí gìrì sí ọ̀rọ̀ yìí, tí wọ́n bá wọn ké gbàǹjarè síta fún àwọn èèyàn láti lè rí ìrànlọ́wọ́ gbà. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ gẹ́, wọ́n tún sọ wípé ẹ kò wá tán síbẹ̀ báyìí o. Lóòótọ́ àti ṣiṣẹ́ abẹ náà, Ọlọ́run sì ti bá wa gbàkóso, ṣùgbọ́n gbogbo àwọn ìtọ́jú tá a tún máa máa gbà lẹ́yìn ìgbà tí a bá ṣiṣẹ́ abẹ tán, ìyẹn táwọn olóyìnbó ń pè ní aftercare, àwọn sì nílò ìrànlọ́wọ́ lórí gbogbo àwọn eléyìí. Mo sì lérò pé gẹ́gẹ́ bí àwọn ọmọ Nàìjíríà ṣe jẹ́ olójú àánú, wọ́n á túbọ̀ gbìyànjú láti ṣe àtìlẹ́yìn fún wọn. Gbogbo wa náà ni à ń kí wọn, ń pé wọn kú ọmọ ṣe, wọ́n kú àjàbọ́. A gbàdúrà pé Ọlọ́run Elédùmarè á túbọ̀ mú wọn lára dá. Ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo nǹkan tẹ́yin náà bá rí dá sí fún wọn, ẹ jẹ́ ká ṣe é, torí wípé ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ẹni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́nì kejì ẹ. A ṣe wà lórí ètò Bó Ṣe ń Lọ. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má tí ì fi mí sílẹ̀, ẹ jẹ́ ká jọ máa bẹ́tò lọ lóní pẹrẹu.
Hi everybody. Mo ti wà níbí pẹ̀lú daughter mi o. She's recuperating just fine.
Hello, Everybody. Thank you so much for the love. I appreciate you guys so much. I'm alive. I'm stronger than ever.
Yes, so My baby is coming out with a bang.
Yes, thank you. Yes, with
With a big bang. With a big bang. I can assure you, but she's looking good. I'm happy to see her.
Thank you.
She's doing well. Thank you so much. So the people that have been contributing in trickles before they knew who she was, and I was still hiding her identity, mi ò really rí so much nígbà yẹn, you understand? Which is understandable because they didn't know who was involved. Apart from my personal friends tí mo share pẹ̀lú, tó dẹ̀ fún mi ní àwọn owó díẹ̀ díẹ̀ díẹ̀. But when I unveiled her face, I also did it with her account details. So a lot of my friends, I tell them, okay, they can either pay it into her account or my account.
So at the end of it, we have 700 plus here. Ó wà níbí. Ó ń rí. So this is it. Apart from the money that she has herself, I would have asked my photographer to come in, but wọn fẹ́ kẹ́mi gan wọlé fara mi.
My name is Temitope Oshoba, like you already know. I want to say a very big thank you to everybody that supported me. I want to say a very big thank you to everybody that donated for me to go through my breast surgery. I want to especially thank Sister Foluke Daramola for reaching out to people. I still need your help, guys, because there's still aftercare. Please, guys, show me love like you've always done. This is very, very important. I need to get back on my feet, like, very soon. Do this for me. Do it for me as a birthday gift, because my birthday is December 2nd. Please, guys, please help me. I love you. Thank you.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Ìròyìn ayọ̀ dé sílẹ̀ láti ọ̀dọ̀ gbajúmọ̀ olórin tàkasúfèé nílẹ̀ yìí, David Adeleke, tí gbogbo èèyàn mọ̀ sí Davido. Gẹ́gẹ́ bí ó ṣe sọ báyìí wípé ẹ késekése lẹ rí lọ́dún tó kọjá o, kàsàkàsà ló ń bọ̀ lọ́dún yìí. Ẹ tí ẹ ò bá gbàgbé, ní ìgbà ọjọ́ ìbí olórin yìí lọ́dún tó kọjá, ó rí i dájú wípé òun ṣe àkójọ owó tó lọ sí bí 100 mílíọ̀nù fún gbogbo àwọn ọmọ aláìní nílẹ̀ Nàìjíríà láti lè rí wípé wọ́n fi ṣe ìtọ́jú fún wọn. Davido ti wá sọ wípé lọ́dún yìí báyìí, òun tún ń gbáradì láti tún ṣe àkójọpọ̀ owó tó ń lọ sí bí 300 mílíọ̀nù, ìyẹn ₦300 million, fún gbogbo àwọn ilé tó ti ń tọ́jú àwọn ọmọ aláìní àti gbogbo àwọn ibi tó ti ń ṣèwòsàn fún gbogbo àwọn ọ̀dọ́ tí wọ́n ní ìdojúkọ pẹ̀lú àwọn oògùn olóró. Ẹ̀yin tèmi, ẹ rí pé ìròyìn ayọ̀ lélẹ́yìí. Ẹ bàbá Ìmàdé gangan fúnra rẹ̀ ti wá sọ báyìí wípé ẹ lọ fọkàn balẹ̀, lọ́dún yìí ẹ á tún lékenkà ju ìta ṣe ní ọdún tó kọjá lọ. Ẹ gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ wípé gbogbo ẹni tá a bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun náà lẹ́nì kejì wa. Ẹ mo lérò pé àwòkọ́ṣe rere òun ni eléyìí jẹ́ fún gbogbo àwa tí a wà ní ipò láti lè ṣèrànlọ́wọ́ fún ẹnì kejì wa, bó tilẹ̀ wù kó kéré mọ́. Ǹjẹ́ Davido máa mú ìlérí yìí ṣẹ lọ́dún yìí àbí kò ní mú ṣẹ? Ẹ èmi mọ̀ pé yóò mú ṣẹ. Kí lẹ̀yin lérò, ẹ̀yin olólùfẹ́ mi? Gbogbo nǹkan tẹ́ bá lérò lórí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká máa mọ̀ nínú comment section.
Denmark!
Oríire ńlá leléyìí jẹ́ fún gbogbo ọmọ Nàìjíríà pátápátá. Gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ wípé aṣojú wa nílẹ̀ yìí ní Nàìjíríà fún ìdíje arìnrìn-oge àgbáyé, ìyẹn táwọn olóyìnbó ń pè ní Miss Universe, ìyẹn Chidinma Adetshina, gẹ́gẹ́ bí ó ṣe gbégbá orókè fún ipò ẹlẹ́ẹ̀kejì, ìyẹn second position tí wọ́n tún pè ní first runner up.
Gbogbo àwọn èèyàn náà ni wọ́n ti ń kí kú oríire wípé bó tilẹ̀ jẹ́ wípé òun kọ́ ló gbé igbá kìíní, ó gbìyànjú, bó ṣe jẹ́ wípé ó gbé igbá kejì. Nǹkan ìwúrí ńlá ni eléyìí sì jẹ́ fún gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀. Bó tilẹ̀ jẹ́ wípé ọmọbìnrin yìí ó pàdé gbogbo oríṣiríṣi ìdojúkọ nídìí ìdíje yìí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ó wà lára àwọn tí wọ́n gbé gbá orókè. Gbogbo àwọn èèyàn lọ́tùn lósì ní gbogbo àgbáńláyé náà ni wọ́n ń kí Chidinma Adetshina, pàápàá jùlọ gbogbo ọmọ Nàìjíríà lórí àkọ́tàn oríire yìí. Inú tàwa náà dùn, ayọ̀ wa kún wípé Chidinma Adetshina yìí ó mú ìwúrí wá sí ilẹ̀ Nàìjíríà lẹ́ẹ̀kan sí i. Gbàsgbòs tó ṣẹlẹ̀ lénìí lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà ni eléyìí tó ń ṣẹlẹ̀ láàrin ìlúmọ̀ọ́ká Bobrisky àti Bintin Lion. Àwọn èèyàn á ní ẹgbìrì ọ̀tẹ̀ bá ṣe ń pàkan nìkan rú wéré. Ó tiẹ̀ wá dà wípé gbogbo ibi tí Bobrisky bá dojúkọ báyìí, bí ìjà bí ìjà, bí ọ̀tẹ̀ bí ọ̀tẹ̀, bí ká ṣáà ṣe, ká ṣáà fa wàhálà, ká ṣe wàhálà, òun náà ni. Ah ah, kí ni nǹkan tí ó tún ṣẹlẹ̀ báyìí láàrin Bobrisky yìí àti ọmọkùnrin Bintin Lion yìí? Ọ̀rọ̀ náà lọ wípé ó fún mi lówó, kò fún mi lówó. Wọ́n ní wọ́n fa ọ̀rọ̀ kan bíi ₦4 million láàrin ara wọn tí ọmọkùnrin Bintin Lion yìí tí wọ́n ní wípé ó fún Bobrisky. Ṣùgbọ́n Bobrisky jáde láti wá sọ pé rárá o, òun ò gba owó kankan lọ́wọ́ ọmọkùnrin yìí. Gbogbo ọ̀rọ̀ tí Bintin Lion yìí ń sọ pátápátá, ó kàn ń gbìyànjú láti bà òun lórúkọ jẹ́ ni. Bobrisky tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀ wípé òun ti mú ìwé látọ̀dọ̀ àwọn adájọ́ báyìí tí òun máa fi ẹ̀sùn kàn Bintin Lion yìí. Pàápàá jùlọ òun ti mọ àdírẹ́sì rẹ̀ ní ìlú ọba ní United States of America lọ́hùn-ún tí wọ́n máa mú ìwé yìí lọ, tí ó máa já sí wípé kí àwọn pàdé nílé ẹjọ́. Wọ́n ní kóbìnrin tàtọ̀rìn, kọ́kùnrin tàtọ̀rìn. Ẹ̀yin tèmi nílé, ó yá, ẹ bá mi parí òwe yìí. Mo mọ̀ pé ẹ̀yin àgbààgbà lọ́hùn-ún, ó ti yé yín ibi tí mò ń bọ́rọ̀ lọ. Ṣùgbọ́n ìbéèrè tèmi tiẹ̀ fẹ́ béèrè ni wípé kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan-an pẹ̀lú ọ̀gbẹ́ni àbí ṣé ọ̀gbẹ́ni àbí arábìnrin Bobrisky tó jẹ́ wípé ìjà lọ́tùn, ìjà lósì, ariwo lénìí, ìjà lọ́la, kí ló ṣẹlẹ̀ gangan náà? Àìpẹ́ yìí náà ni wọ́n ṣe fa rògbòdìyàn pẹ̀lú àwọn agbófinró àti àwọn EFCC tó jẹ́ wípé ọ̀rọ̀ náà sì wà nílé ẹjọ́. Ẹ jẹ́ ká máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká máa fi ṣe gbogbo nǹkan. Ẹ̀yin olólùfẹ́ mi, bíbá yìí la máa fàdàgbà ètò rọ̀ sí lónìí lórí ètò Bó Ṣe Ń Lọ. Lérò pé ẹ gbádùn mi bóyìnbó ṣe ń gbádùn sìgá. Èmi náà ni ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Oyíndàmọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Láti ìkànnì Kílárí Gbọ́ TV náà ni mo ti ń kàn sí yín. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ tí mo máa ń sọ fún yín wípé àwa náà ni a máa mú gbogbo ẹ̀ wá sí etí ìgbọ́ yín àti ojú àwòrán yín. Bákan náà, fún gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe ìpolówó ọjà tó máa mú ajé bugbájẹ wàrà, ẹ kàn sí wa lórí àwọn ẹ̀rọ tẹ̀ ń wò lójú àwòrán yìí. Iṣẹ́ tiwa ni, àwa náà la lè bá yín ṣe. Ẹ kó yàn kó yanjú. Ẹ fún gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe káràkátà náà àti gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe oríṣiríṣi ayẹyẹ, ẹ pè wá ká wá bá yín ṣe àkálẹ̀ ètò eléyìí tó yanrantí tó múnádóko. Orúkọ tèmi ò yí padà, Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Kọ́lọ́run má kọ àtúnrin wa, ó dàbọ̀.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.